Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi al-ahad. As-samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Wassalatu wassalam ala al-mab'uth rahmatan lil alamin Muhammad bin Abdullah wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba ọ̀kan ṣoṣo tí ó pé méjì tí ó sì ní pé méjì, tí ó pé mẹ́ta tí ó sì ní di mẹ́ta. Ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni ó sì máa wà títí ọjọ́ tí a fi ní sí lórí ilẹ̀ mọ́. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba náà. A ṣe àsàlátù fún Rasul sallallahu alayhi wa sallam, kí ládàá rẹ̀ mọ́ ọba àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ títí jọ́ gbẹ̀ndì alkiyama. Èèyàn wọ̀nyá nínú Islam, a kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa ní ìkànnì adúláwọ̀ tí a mọ̀ sí African Television, níbi tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ tá a jọ ń gbé yẹ̀wò ohun tí ó wúlò fẹ́nìkan kan wá láyé níyìn ní kọ̀rọ̀ sàárè, pàápàá jùlọ níjọ́ gbẹ̀ndì alkiyama lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa yìí ni. Òun náà ní tá ń káàbọ̀ nípa àwọn ìpìlẹ̀ mẹ́ta tó di ọ̀ranyàn fún mùsùlùmí láti mọ̀ dáadáa, torí lórí rẹ̀ náà ni àwọn ìbéèrè sàárè ní ó dálé lórí. Iná ní sì ń jẹ́ kéèyàn jẹ́ mùsùlùmí gidi ní orí ilẹ̀ ń bí lọ́dọ̀ Ọlọ́run, nígbà tó jẹ́ sí wípé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ní wala tamutunna illa wa antum muslimun. A gbọ́dọ̀ filé ayé lẹ̀ àfi kó já sí pé a ti di mùsùlùmí tó ju pàjù sẹ́lẹ̀ fọlọ́run. Eléyìí ni ó jẹ́ ká máa tẹ̀síwájú níbi tí a bá dé. Tẹ́ ẹ̀ bá gbàgbé nínú ìjókòó wa tó lọ, òun náà ni wípé a ti ka ìpìlẹ̀ kejì, ìyẹn dídá ẹ̀sìn mọ̀, ẹ̀sìn Islam. Lórí rẹ̀ náà ni a ti ń tẹ̀síwájú nígbà tá a ka àwọn arkanul Islam, àwọn òpó márùn-ún tí ń bẹ fún Islam. Lónìí a máa mú lẹ́yọkọ̀ọ̀kan. A rí i pé àkọ́kọ́ nínú òpó tó gbé Islam dúró, òun náà ni shahadatu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Ìjẹ́rìí lélẹ́yìí, ìní lọ́kàn yìí pé kò sí Ọlọ́run kankan mọ́ tó tó jọ́sìn fún àyàfi Allah. Eléyìí la ṣe ìfọ́síwẹ́wẹ́ rẹ̀ ló ń dín wọn àsìkò tá a ní lórí ètò wa lónìí. Àkọ́kọ́, máàna la ilaha illallah, á tú wò lẹ́kùnrẹ́rẹ́ ní ìbámu sí àsìkò. Bákan náà, á wọnú agbọ́nrin tí a ń pè ní àwọn májẹ̀mú ṣùrùtù la ilaha illallah, àwọn májẹ̀mú tó de kẹ́límà tọ́yíbà yìí tí ń sọ ní di Islam, tí ń sọ ní di mùsùlùmí, ìyẹn gbólóhùn tó rẹwà yìí, gbólóhùn tó já sí pé téèyàn ò báyìí tí ní láti inú ọkàn, táwọn májẹ̀mú wọ̀nyí mẹ́jẹ̀ẹ̀jọ tá a fẹ́ kà wọ̀nyí tí ò bá ti pé sí èèyàn lára, èèyàn ò tí ì lè di mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run. Ó lè máa jẹ́ mùsùlùmí lójú àwọn èèyàn, bó tiẹ̀ já sí ká jẹ́ mùsùlùmí lójú èèyàn, iná kọ́ ni èèyàn jẹ́ mùsùlùmí o, ṣùgbọ́n kí èèyàn jẹ́ mùsùlùmí lọ́dọ̀ ọba tó dá wa tí ń ṣe Allah subhanahu wa ta'ala. Ìtumọ̀ la ilaha illallah, gbólóhùn yìí orígun méjì ló ní. Orígun àkọ́kọ́ ní pé la ilaha, ìyẹn ni àwọn àfáà pè pé n tí ń túmọ̀ sí ni pé ànáfíù, kíkọ gbogbo mayobad min dunillah, gbogbo tí wọ́n ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run kò sí, tó yẹ kí èèyàn bá jẹ́ mùsùlùmí kò gbọ́dọ̀ dán wò. Illa Allah, àyàfi Ọlọ́run ọba Allah, ìyẹn ní ithbat. Tá bá sì ń wo gbólóyìn la ilaha, òun náà ni miftahul janna, kọ́kọ́rọ́ tí èèyàn fi ń rálì janna wọ̀ ni o. Ṣùgbọ́n àwọn kọ́kọ́rọ́ yìí, àyàfi kó jẹ́ kíni, yóò ní ahọ́n tí èèyàn fi ń ṣí, nítorí pé bí èèyàn bá fẹ́ ṣí nǹkan, kọ́kọ́rọ́ ọ̀hún yóò ní ahọ́n tí èèyàn fi ń ṣí báyìí. Àwọn ahọ́n tí ó jẹ́ kí la ilaha illallah kó di kọ́kọ́rọ́ àlìjẹ́nà fún èèyàn, òun náà ni àwọn májẹ̀mú rẹ̀ tá a mọ̀ kà fún wa. Ìtumọ̀ la ilaha illallah alólórígun méjì tá a ṣàlàyé, òun náà ni pé la ma'bud bihaqqi illallah, kò sẹ́ni tó tọ́ láti jọ́sìn fún àyàfi Ọlọ́run ọba Allah lọ́kan ṣoṣo. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Kò sẹ́ni tí èèyàn máa ń wólẹ̀ fún àyàfi Ọlọ́run ọba lẹ́kan ṣoṣo. Ìtumọ̀ la ilaha illallah Ní àkótánu, kìí ṣe kéèyàn sọ wípé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni ló sì tán. Rárá o. Àwọn kèfèrí gan ọ̀pọ̀lọpọ̀ wọn míì náà gbà pé Ọlọ́run lọ́lọ́run, nítorí pé tí nǹkan bá ṣe wọ́n, wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run ni. Tọ́rọ̀ sì mọ ọkàn yẹn níwájú nígbà tá a bá ń ṣe ọ̀rọ̀ nípa Qawaidul Arba. Àwọn náà nígbàgbọ́ ń pa rẹ̀ dáadáa, ṣùgbọ́n intí la ilaha illallah ń sọ fún wa gangan, òun náà ni wípé kò sí ẹlòmíì tó tọ́ láti máa jọ́sìn fún illallah subhanahu wa ta'ala, àyàfi Ọlọ́run ọba Allah yìí nìkan ló yẹ ká máa wólẹ̀ fún, ká máa sìn ní gbogbo ìgbà. Iná ẹni máa ń jẹ́ ká rán wa létí pé kẹ́límà yìí òun náà ni kẹ́límàtù at-tawhid, gbólóhùn ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo ni. A sì mú lọ́kan ṣoṣo níbi wípé òun ló ń tọ́jú wa láyé yìí, ní rè wá, ní ṣètọ́jú wa, ní ṣọ́ wa níbi gbogbo nǹkan pátá. Bákan náà a nígbàgbọ́ sí i pé òun nìkan ṣoṣo ló tọ́ láti máa jọ́sìn fún, a sì gbọ́dọ̀ fi kanlẹ̀ fún nǹkan míì illahu, àyàfi òun. Bákan náà a gbà á gbọ́ lórí àwọn orúkọ rẹ̀ àtàwọn òròyìn rẹ̀ bó ṣe ròyìn rẹ̀ fún wa nínú Alukuran àti lórí ahọ́n Rasul sallallahu alayhi wa sallam. Ìyẹn ọmọ ìyá wa nínú Islam, ẹ jẹ́ ká bójú wo àwọn májẹ̀mú tó de gbólóhùn la ilaha illallah tí gbogbo wa máa ń wí pé la ilaha illallah, Ọlọ́run nìkan mo gbójúlé o, òun nìkan ṣoṣo ni mò ń sìn o. Ibi tá a ti wá mọ̀ pé ṣé lóòótọ́ lèèyàn ń sin lọ́n bẹ́ẹ̀, májẹ̀mú wọ̀nyí ó gbọ́dọ̀ pé síyàn lára o. Tí ò bá ti sí nínú ẹ̀mí, nínú ọkàn, ó túmọ̀ sí pé ẹni ni ò sìn Ọlọ́run, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ṣàlàyé ẹnu Quran àti inú àdìsí Rasul sàlàsàlà táwọn àáfàá wa tó fún wa ní ṣísẹ̀ntẹ̀lé. Alákọ̀ọ́kọ́ ń bẹ nínú àwọn májẹ̀mú yìí, òun náà ni pé al-ilm bi ma'naha, a nímọ̀ nípa ìtumọ̀ rẹ̀ pàápàá, kí lọ́lọ́run gbà lérò pẹ̀lú ẹ̀. A súnmọ́ àwọn àáfàá, a wà mọ̀, a wà mọ̀, a wà mọ̀ ń pa rẹ̀. Kí ṣe kéèyàn kàn mọ́ wá fa la ilaha illallah, la ilaha illallah. Mélòó mélòó ẹni tí ń pè é nínú wa tó já sí wípé àwọn májẹ̀mú yìí ò sí lára rẹ̀, bó ní ó ṣe wúlò fún un. Ó dọwọ́ wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé lágbà, àfi kí májẹ̀mú yìí wà nínú ara wa. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run jẹ́ kó rọrùn fẹ́nìkankan wa. Òun náà ní pé a nímọ̀ nípa rẹ̀ láti lè mọ̀ pé kò sí ẹlòmíì téèyàn fi erí kanlẹ̀ fún, téèyàn ń jọ́sìn fún illa Allah subhanahu wa ta'ala, àyàfi Ọlọ́run ọba. A máa fi rinlẹ̀ pé Ọlọ́run nìkan ló tọ́ láti kíni o, láti jọ́sìn fún. Nínú Suratu Muhammad, Quran 47 verse 19, Ọlọ́run sọ fún wa pé fa'alam annahu la ilaha illallah. Ẹ lọ́mọ o, ẹ wá mọ̀ ń pa rẹ̀ dáadáa, nítorí pé dájájú Ọlọ́run tẹ́ ń wò yìí, kò sí ẹlòmíì tó tọ́ láti jọ́sìn fún o, kò tó ẹlòmíì tó yẹ kéèyàn gbé títóbi fún, kò sí ẹlòmíì tó yẹ kéèyàn gbé bàǹbà fún o, illallah, àyàfi Ọlọ́run. Òun nìkan ṣoṣo ló tọ́ láti jọ́sìn fún lọ́kan ṣoṣo. Ẹ lọ wá mọ̀ ń pa rẹ̀ dáadáa. Wastaghfir li dhanbik, kẹ́sì wá foríjì lọ́dọ̀ Ọlọ́run, kẹ́ kúrò ń bí ẹbọ, kẹ́ wá foríjì. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún gbogbo wa. Wal mu'minin wal mu'minat, ká sì wá foríjì fún àwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti ní lóbìnrin. Wallahu ya'lam mutaqallabakum wa mathwakum. Ọlọ́run lóun mọ ìlọ bíbọ̀ ọkàn wa bó ṣe ń káàkiri, òun sì mọ kíní òun ibi padà bọ̀ sí wa o. Ọlọ́run sọ ilé fún wa. Ká lọ wo Suratu Muhammad, Quran 47 verse 19, a rí àgbọ́yé ọ̀rọ̀ yìí ń bẹ dáadáa. Ó náà ní pé kò sí ẹlòmíì lábẹ́ sánmà àti nínú sánmà àti lórí ilẹ̀ tó tọ́ láti jọ́sìn fún illallah, àyàfi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Àfi ká wá ìmọ̀ nípa rẹ̀ ká sì mọ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ní pé man mata wa huwa ya'lam annahu la ilaha illallah dakhala al-janna. Nínú ẹgbà wa tí Muslim gbà wá, àdìsí ń bẹ nínú Muslim, tánàbí sọ pé ẹ ń bá kú tó kú lórí wípé ìgbàgbọ́ ìmọ̀ pé ìmọ̀ la ilaha illallah ń bẹ nínú ẹ̀mí rẹ̀, ó mọ̀ bẹ́ẹ̀, ó sì ń lò ó, dakhala al-janna, yóò ra al-janna wọ̀. Ah, ọlọ́mọ ṣàṣì bẹ́ẹ̀ fẹ́ nìkan kan wa. Èèyàn mọ̀ yánú Islam, eléyìí ni àkọ́kọ́ ní ṣókí Nínú àwọn májẹ̀mú tó de gbólóhùn la ilaha illallah. Ẹlẹ́ẹ̀kejì nínú májẹ̀mú òun náà ni àmọ̀dájú kúrò níbi ìṣeyèméjì. Mùsùlùmí gbọ́dọ̀ ní àmọ̀dájú o nípa la ilaha illallah. Iná ni òfin ní mọ jẹ́ ṣákálá ṣokolo tí ò ní mọ sásọ̀tún sósì káàkiri. Yóò jẹ́ kọ́kàn rẹ̀ ṣe kí ni kó ní àmọ̀dájú, kó dúró déédéé, kó yé dáadáa pé a kò sẹ́lòmíì tó tọ́ láti jọ́sìn fún àyàfi Ọlọ́run. Nígbà tí Ọlọ́run bá ń ròyìn àwọn olùgbàgbọ́ òdodo nípa eléyìí nínú Súrọ́tù Hujurat níbi àyà 15, ìkẹẹ̀dógún, Ọlọ́run ní pé innamal mu'minuna alladhina amanu billahi. Dájúdájú àwọn olùgbàgbọ́ òdodo, àwọn lẹni àwọn tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ nú Ọlọ́run wa rasulihi àti nínú òjíṣẹ́ rẹ̀. Thumma lam yartabu, lẹ́yìn ìgbà náà wọn ò ṣe iyèméjì nínú ìgbàgbọ́ wọn sí Ọlọ́run àtòjíṣẹ́. Wajahadu bi amwalihim wa anfusihim, wọ́n ṣe kí ni wọ́n máa ń gbìyànjú sójú ọ̀nà tọlọ́run. Wọ́n náwó pẹ̀lú owó wọn náà fi ń gbìyànjú, wọ́n ná ẹ̀mí wọn pẹ̀lú ẹ̀mí wọn náà fi ń gbìyànjú sójú ọ̀nà tọlọ́run. Ulaika humus sadiqun, Ọlọ́run ní olódodo ni wọ́n o, olódodo làwọn eléyìí. Ẹ pé nígbà tí wọ́n mọ̀ ni wọ́n fi ń ṣe wàhálà lórí ẹ̀. Ó dọwọ́ wa lọ́kùnrin àti lóbìnrin, ká gbìyànjú láti ṣe kíni, láti jẹ́ kí yẹ̀kíìnù rẹ̀ wà nú ọkàn wa kúrò níbi àṣàkè yẹn, ìmọ̀ àmọ̀dájú kúrò níbi iyèméjì ròyìnròyìn. Anábì sallallahu alaihi wasallam ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí ń bẹ nínú Muslim, Anábì pé ashhadu an la ilaha illallah, òun jẹ́rìí pé kò sí Ọlọ́run kankan tó tó jọ́sìn fún àyàfi Allah, wa anni, àti pé mi gan Muhammad sallallahu alaihi wasallam Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ni mí o. Ànábì sọ bẹ́ẹ̀. Ó ní pé èyíkéyìí ẹrú tó jẹ́ wípé yalqallah bihima abdun ghayri sakin, èyíkéyìí ẹrú sí Ọlọ́run tó pàdé Ọlọ́run láì ní iyèméjì pẹ̀lú méjèèjì, ó nígbàgbọ́ nú Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀, kò sí iyèméjì nú ọkàn rẹ̀, ó ti di kíni o, kò sí ní tí ó yẹ tí ò fi ní wọ àlìjẹ́nnà, àfi kó rà àlìjẹ́nnà wọ̀. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam tẹ́ ń gbọ́ wa, tẹ́ sì ń wò wá, ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn májẹ̀mú tó de gbólóhùn la ilaha illallah tá a gbọ́dọ̀ mọ̀ ká sì mọ̀ lò ó, ká mú gègé wa ká mọ̀ kọ́lẹ̀, òun náà ní alqabul, ká gbà wọnú ọkàn wa, ká gbà wọlé, ká tẹ́wọ́ gbà á, nítorí wípé bá a bá gbà wọlé sínú ọkàn wa ká sì máa wí nínú ahọ́n wa, kó má dàbí ìṣesí àwọn kèfèrí tó já sí wípé Ọlọ́run sọ̀rọ̀ wọn pé innahum kanu idha qila lahum la ilaha illallah yastakbiru. Tí wọ́n bá sọ fún àwọn kèfèrí pé ẹgbẹ́ Ọlọ́run gbọ́ ló kan dojo, ó sì yé wọn dáadáa pé táwọn bá ti wí bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ wá látinú ẹ̀mí kó wá jáde nínú ahọ́n wọn ni yastakbiru, wọ́n mọ̀ gbéraga, wọn ò ní gbà, torí pé wọn ò fẹ́ fẹ́ bọ́ọ̀lẹ̀. Bí èèyàn bá ti wá jẹ́ mùsùlùmí, yóò ju gbogbo ohun tí ń jẹ́ ìran ẹbọ pátá, yóò jùlẹ̀. Ibẹ̀ ni oore wà fún nílé ayé ní kọ̀rọ̀ sáré, pàápàá jùlọ ní gbangba kìyámà. Àbí Ọlọ́run kọ́lọ́run kó ṣe wá lẹ́ni tí ó gbà sínú ẹ̀mí rẹ̀, tí ó jókòó nínú ẹ̀mí rẹ̀, tí ó sì máa sọ jáde ní ẹnu rẹ̀. Anabi sallallahu alaihi wasallam ó sọ lórí eléyìí náà bákan náà, ó ní umirtu ani uqatila an-nasa hatta yaqulu la ilaha illallah. Ó ní kí n máa ṣe fáwọn, kí n máa dààmú àwọn èèyàn, kí n bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́sàn-án lóru, títí tí wọ́n fi gbà pé Ọlọ́run nìkan ṣoṣo ló tọ́ láti máa jọ́sìn fún. Tí wọ́n bá ti wá ṣe léhùn, kò sí wàhálà kankan fún wọn. Yálà nílé ayé Ìsìláàmù, tó bá yẹ pé ní ìlú kan tí Ìsìláàmù wà tí wọ́n ní wọ́n máa gba jísíà lọ́wọ́ àwọn tí èé ṣe mùsùlùmí, àwọn ti bọ́ kúrò ńbẹ̀. Ó ti dọ̀rọ̀ yẹn kí Ìsìláàmù máa sọ ìwọ̀ wọn, gẹ́gẹ́ bí Ànábì ṣe ṣàlàyé ẹ̀ fún wa sallallahu alaihi wasallam. Eléyìí ni májẹ̀mú èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin, èyí olùgbọ́ wa tẹ́ ń wò wá níbi tẹ́ ti ń wò wá, òun náà ni alistislam, alinkiyad walistislam lima dallati alayhi.
Ntí gbólóhùn yìí ń tọ́ wa sí gangan, a gbọ́dọ̀ jupájú sẹ́lẹ̀ fún o. Kí ló sì ń tọ́ wa sí? Òun náà ni pé ká padà sọ́dọ̀ Ọlọ́run, ká sìn ín lọ́kan ṣoṣo. Ọlọ́run bá ní pé wa anibu ila rabbikum wa aslimu lahu. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run kẹ́ sì jupájú sẹ́lẹ̀ fún o. Kí ẹ má jẹ́ ọ̀jẹ̀ ńlẹ̀ èrò jẹ́ ńlẹ̀ eégún, kí gbogbo wa padà sọ́dọ̀ Ọlọ́run. Nítorí Ọlọ́run bá ní pé kó tó di wípé ìyà ẹlẹ́ta olóró yóò dé wá bá wa, Ọlọ́run má fi ìyà jẹ wá. Thumma la tunsarun, tẹ̀sí wá ní agbára tí ò ní sẹ́ni tí ó ràn yín ṣe. Torí pé Ọlọ́run kì í ṣe kí ni o, kò kí ń ran àwọn alábòsí lọ́wọ́ ẹni bá ń rúbọ mọ́. Eléyìí òun náà ni májẹ̀mú ìkẹni nínú àwọn májẹ̀mú tó de gbólóhùn la ilaha illallah. Bákan náà nínú àwọn májẹ̀mú tó de gbólóhùn la ilaha illallah tí mùsùlùmí gbọ́dọ̀ mójútó dáadáa láti mọ̀, kó máa lò ó ní gbogbo ibikíbi tó bá wà, kí ẹ̀sìn rẹ̀ bá lè lálàáfíà, kó bá lè wà nú àwọn tí ó kọ sí pé mu'min, tí wọ́n sọ pé olùgbàgbọ́ òdodo ni. Kó tó lè pèèyàn ní mùmìnì àbí mùmìnà lọ́dọ̀ Ọlọ́run, àwọn májẹ̀mú yìí gbọ́dọ̀ pé sí i lára látara pé ó lóun gba Ọlọ́run gbọ́ lọ́kan ṣoṣo, ó sì ń sìn lọ́kan ṣoṣo. Ìkarùn nínú rẹ̀ òun náà ni àsídíkù, òdodo. Èèyàn ó gba gbólóhùn yìí ní òdodo tí ó mú kúrò níbi irọ́ pípa, yóò sì tún fi gbólóhùn yìí sọ òdodo ní gbogbo ibi tó bá wà, yóò sì tún máa fi ṣe òdodo ní gbogbo ààyè tó bá ń bára rẹ̀. Òun náà ni pé ayẹ̀kúlù hadhihi kalima sidqan min qalbihi, kó já sí pé gbólóhùn yìí láti inú ẹ̀mí rẹ̀ wá pẹ̀lú òdodo ní o, kìí ṣe tirọ́, kó má jẹ́ titi àwọn mùnáfìkì, ọlọ́mọ ṣe wá bẹ́ẹ̀ o. Yóò máa wá láti inú ẹ̀mí ẹ̀ lódodo, in tí ń sọ lẹ́nu á ṣe déédéé in tí ń bẹ nínú ọkàn rẹ̀ lọ́hùn. La ilaha illallah láti inú ẹ̀mí wá pẹ̀lú ìmọ̀ rẹ̀, pẹ̀lú gbogbo nǹkan májẹ̀mú tá a ti ń kàbọ̀ àti tá a tún kà tá a tún kà yìí, ó gbọ́dọ̀ wà ń bẹ̀. Tó bá wà lára èèyàn, èèyàn di odindi èèyàn, ó di èèyàn òríjínà nìyẹn. Ọlọ́run bá wa ń sọ fún wa nínú súrọ́tù Ankabut láti bí àyà ìkejì tí dé orí ìkẹta, Ọlọ́run bá ní pé ahasiba nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanu. Ṣáwọn èèyàn wọ́n lérò ni, ṣí wọ́n ń rò wípé a kàn fi wọ́n lẹ̀ tí wọ́n ń pera wọn lólùgbàgbọ́ òdodo, wa hum la yuftanu, àwa ní dán wọn wò. Kálọ̀ mọ́ ó, mo jẹ́ mùsùlùmí, kéèpó bọ́lẹ̀ lọ́wọ́ àdánwò Ọlọ́run. Tó tún súnmọ́ jù ni pé kádọ̀wọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, torí pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa wípé àwọn al-mu'min al-mujarrab, ẹni tí wọ́n máa dánwò gbogbo gbà, òun náà ní kíni, olùgbàgbọ́ òdodo. Àwọn tí àdánwò wọn pọ̀ jù, àwọn náà ní Ànábì Ọlọ́run, lẹ́yìn wọn àwọn olùgbàgbọ́ òdodo. La ilaha illallah. Ọlọ́run ó dán yẹn wò. Bí yóò bá ṣẹ̀sìn kó ṣẹ̀sìn ní o, torí Ọlọ́run dá wa nítorí ẹ̀sìn, lọ́kùnrin lóbìnrin ká ṣe ẹ̀sìn. Ọlọ́run ó dán èèyàn wò, ó lè kéré ó lè pọ̀, ibùn kéèyàn kọsẹ̀ lásán kó ṣubú lulẹ̀, àdánwò kan náà ni o, nínú àdánwò ilé ayé ni. Ọ̀fìn kì í mú yẹn ní inú àdánwò ni, èyíkéyìí tó bá ń kàn wá Ọlọ́run ó dán wa wò, àdánwò kan lòun náà. Látara eléyìí kò sí bó ṣe lè rí tó bá ti ń dé kéèyàn gbà pé ó wá látọ̀dọ̀ Ọlọ́run yóò sì tún lọ o. Inna ma'al usri, inna ma'al usri yusra. Pẹ̀lú ìnira ìdẹ̀kùn ń bọ̀. Mùsùlùmí gbọ́dọ̀ ní ẹ lọ́kàn yìí náà ní fi jẹ́ pé ìgbàgbọ́ rẹ̀ dúró. Wa hum la yuftanu. Ọlọ́run ní pé walaqad fatanna alladhina min qablihim. Ọlọ́run ní pé a ti dán wọn wò, àwọn tó síwájú yín a ti dán wọn wò. Fala ya'lamanna Allahu alladhina sadaqu wala ya'lamanna al-kadhibin. Ọlọ́run ní pé nígbà tá a dán wò la tó ṣe kíni, la tó yọ lúrú kúrò nù ṣàpà, la tó mọ òríjínà èèyàn ya dáadáa tó nígbàgbọ́ rẹ̀ dúró dáadáa tí ò lù pọ̀ mọ́ àbòsí. Ìgbà náà la tó mọ ẹni tó dúró déédéé àti ẹni tí ò dúró déédéé. Èèyàn mọ̀ ya wa ní Islam, ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, Bó ṣe ń bá ẹni tí ń sọ̀rọ̀ wí ní bá àwa tá à ń gbọ́ wí, kó ń kálukú wa ká túnra wa ṣe. Nítorí pé ní tí ó kù wá kù lélẹ́yìí tá a bá fi lé ayé lẹ̀ tán o. Ká gbìyànjú ní kọ̀rọ̀, ká gbìyànjú ní gbangba láti fọ ẹ̀mí ara wa mọ́, láti jẹ́ káwọn májẹ̀mú ìjókòó sínú ìgbésí ayé wa, torí ìpìlẹ̀ ẹ̀sìn wa rèé. Lóòrèkóòrè ni wọ́n máa ń sọ fún wa, àwọn àáfàá wa máa ń wí gẹ́gẹ́ bí ànábì ṣe sọ fún gbogbogbò. Làwa náà sì ń kéde rẹ̀ sí alẹ́ tí pé al-islamu dínú tawhid. Islam táwa ń bẹ̀ yìí, ẹ̀sìn mọ́lọ́n lọ́kan ṣoṣo ni. Eléyìí ṣe pàtàkì kéèyàn láwọn májẹ̀mú lára. Ọlọ́run lóhun ó dán ìdáwó, kò gbọ́dọ̀ gbé dé kéèyàn máa sáré káàkiri, nítorí ibi tó sárọ̀ ní la ilaha illallah, bóyá ètò ju eléyìí gan lọ ń bá wọn lọ́wọ́. Ọlọ́run wá gbé ṣíṣe dé, ó wá di pé èèyàn ń sá lọ sí ọ̀dọ̀ ọlẹ́bọ lóògùn, ó wá di pé èèyàn ń sá lọ sí ọ̀dọ̀ Yẹmí wò. Èèwọ̀ ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní pé man ata kahina, ẹ̀ ń bá lọ bá agbégba Yẹmí wò, yálà babaláwo pọ́nbélé ni àbí alufa, àbáwọn àáfàá tí ń wo iṣẹ́, tí ń wo yẹ̀pẹ̀, tí ń wo tẹ́síbíù, tí ń wo omi, tí ń wo ràwọ̀, gbogbo wọn pátá ẹlẹ́bọ kan náà ni wọ́n o. Ká jìnnà sí wọn, ká mọ́ lọ bẹ̀, ká ṣẹ̀sìn wa bó ṣe wá látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Torí ànábì ní ẹ̀ ń bá lọ bá wọn, fasaddaqahu bima yaqul, ó wá gbà á gbọ́ pẹ̀lú tí ń wí. Faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alayhi wa sallam. Irú ẹni náà ó ti ṣe kí ni? Ó ti ṣe kèfèrí sí Kùránì tá a fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ó ti ní kò sí ní tí ń jẹ́ Islam, nítorí pé nǹkan míì ní dánwò ni. Tọ́lọ́n bá gbé nira dé, ọ̀dọ̀ Ọlọ́run náà ní ká padà sí. Ala Allahi tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. In tó yẹ kó máa jáde, tó yẹ kó máa wà nú ẹ̀mí mùsùlùmí nìyẹn, kó wà nú ẹ̀mí rẹ̀, kó sì máa jáde lẹ́nu rẹ̀, kó sì máa fi hùwà, kó máa fi ṣiṣẹ́ sí, kọ́kàn rẹ̀ balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó dán wa wò, ká máa bẹ̀ẹ́ pé Ọlọ́run jọ, àdánwò tí ó bá wa tí ó jù gbàgbọ́ wa lọ, kọ́lọ̀ mọ́ gbé bá nìkan kan wa. Ìyẹn wọn yà wá ní Islam, ó dọ̀wọ́ wa. Eléyìí ni májẹ̀mú ẹlẹ́ẹ̀karùn-ún. Ànábì sọ̀rọ̀ sọ́wọ́ ní pé ma min ahadin yashhadu an la ilaha illallah, kò sí èyíkéyìí nínú mùsùlùmí tó gbà pé kò sí Ọlọ́run kankan mọ́ àyàfi Allah. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ti gbà bẹ́ẹ̀, wa anna Muhammadan Rasulullahi wa abduhu, tó sì gbà pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú sìn Ọlọ́run ló sì jẹ́. Ànábì ni pé sídìí min qalbihi, tó jẹ́ lódodo láti inú ọkàn rẹ̀ wá ní dakhala àlìjẹ́nà, ẹni náà yóò wọ àlìjẹ́nà. Ìyẹn mọ̀ yánú Islam, eléyìí ni májẹ̀mú, yóò wọ àlìjẹ́nà. Ó ní pé illa harramahu Allahu ala nar, àyàfi kọ́ lọ́n ṣe iná léèwọ̀ fún. Eléyìí ni ẹlẹ́ẹ̀karùn-ún. Ẹlẹ́ẹ̀kẹfà òun náà ni al-ikhlas. Kí ṣe kí ni o? Kéèyàn ní àfọ̀mọ́fọ́lọ́ nìkan ṣoṣo, kó má ṣẹ̀sìn nítorí ẹnìkankan. Wa ma umiru illa liya'budullaha. Ọlọ́run pé àfi tíra payín láṣẹ kankan, àṣẹ tá a payín òun náà ní kíni? Illa liya'budullaha mukhlisina lahu dina hunafa. Kẹ́ ẹ ṣàfọ̀mọ́ ẹ̀sìn fọlọ́ ní o, ẹ̀sìn tó ti mọ́ tẹ́lẹ̀ kẹ́ ẹ tún ṣàfọ̀mọ́ rẹ̀ látọ̀dọ̀ tiyín, kẹ́ ẹ má da lórúkọ mọ́ṣàpà. Ọlọ́run sọ bẹ́ẹ̀, wa yuqimu ssalata wa yutu zakat. Ọlọ́run wá ní pé wa dhalika dinul qayyima. Nígbà tó ròyìn pé ká gbérun dúró, ká sì yan zàkà tán, ó ní pé eléyìí ni ẹ̀sìn tó dúró déédéé nínú Suratu Bayyina níbi àyà ẹlẹ́ẹ̀karùn-ún. Ànábì sallallahu alaihi wasallam sọ ní pé ẹni tí ó jèrè ìṣìpẹ̀ ohun jù lọ́jọ́ gbèǹdì alkiyama, olóhùn náà lẹni tó já sí pé ó ń sọ pé la ilaha illallah khalisan min qalbihi, ó ń sọ gbólóhùn yìí, ó sì jẹ́ pé mímọ́ láti inú ọkàn rẹ̀ ni, láti inú ẹ̀mí rẹ̀ ló ti wá. Eléyìí á rí nínú Bukhari. Ọlọ́run bá ní pé Ànábì tó wá sọ ń bò mí, ó ní pé inna Allah harrama ala nari, Ọlọ́run ó ṣe iná léèwọ̀ fún ẹ tó yẹ pé man qala la ilaha illallah yabtagi bidhalika wajhillah azza wa jal, ẹni tó yẹ pé ń fi ń wojú rí Ọlọ́run, gbólóhùn rẹ̀ tí ń sọ yìí ń fi ń wojú rí Ọlọ́run ni, kò ṣe ń torí ẹnìkankan. Irú ẹ̀ náà Ọlọ́run ó ṣe iná léèwọ̀ fún, yóò sì wà àlìjánnà. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkankan wa. Ẹlẹ́ẹ̀keje nínú májẹ̀mú wọ̀nyí, òun náà ni alimuhabba lihadhi kalima tayyiba. A nífẹ̀ẹ́ gbólóhùn yìí ó, gbólóhùn la ilaha illallah, ìnífẹ̀ẹ́ rẹ̀ ni pé gbogbo ntọ́lọ́run bá sọ nú ẹ̀sìn, A ṣe kí ni? A tẹra mọ́ ṣíṣe rẹ̀, a nífẹ̀ẹ́ sí i. Kò sí pé a ní máa sọ pé wọ́n mú àyà wá, a nífẹ̀ẹ́ sí i, a gbọ́ eléyìí, kò sí ní tó kàn wá ń bẹ eléyìí. Lágbára Ọlọ́run, nítorí àsìkò, nínú ètò wa tó ń bọ̀, a máa tẹ̀síwájú lórí májẹ̀mú ẹlẹ́ẹ̀keje tí a pè ní alimuhabba. Abẹ́ Ọlọ́run kọ́lọ́n mọ́ ṣètò ní àṣemọ́ fún ẹnìkankan wa, kọ́lọ́n kó gbà ní ìbádà fún ẹnu tó ń sọ àti etí tó ń gbọ́ tó sì ń wù wá káàkiri ibi tá a ti ń gbọ́ wa, kọ́lọ́n kó fi sínú iṣẹ́ olóore wa. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum min kulli dhanbi subhanaka allahumma bihamdik nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.